Gbàgbé ìlànà délé yẹn. Méje síwájú, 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 síwájú. Wow. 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 Ẹ kú iṣẹ́ o. Ah, ẹ máa bọ̀. Wow. Wow, wonderful. Wow. Wonderful, wonderful, wonderful. Wonderful. Ẹ kú iṣẹ́ ńkú. Ah ah. Ah ah.
Ẹ kú iṣẹ́ o.
Ah ah. Bá a gbé dáadáa. Ah ah. Ẹ kú iṣẹ́ o. Ẹ máa ṣiṣẹ́ yín lọ, ẹ máa ṣiṣẹ́ yín lọ. Ah ah. Ah ah. Kí a ló dé? Ah ah. Abẹ́ tún rí ọ̀nà tán tún fi rẹ́ ilé ni. What a wonderful job. This is a no. No. Oya. This is a wonderful job.
3982.
Wonderful job indeed. Wọ́n ti ṣe ẹgbẹ́ bí wọ́n rẹ́ bí lọ́wọ́ ẹ̀. Muideen.
All right, sir.
Muideen.
Okay, sir. All right.
Muideen.
Yes, sir. Yes, sir.
Kí ló fẹ́ sọ fáwọn èèyàn?
Mo really appreciate gbogbo orin tẹ́ ẹ ṣe fún mi.
Mo really appreciate
Ẹ ṣé gan o.
Mo really appreciate.
Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Ẹ máa ráàánú gbà o.
Àmín.
Ẹ máa ráàánú gbà o. Ẹ máa ráàánú gbà o. Nǹkan ò ní sẹ̀mí yín o. Ara ò ní ní yín o. Ẹ̀hẹ́n.
Ẹ máa bọ̀.
So òkun ẹgbẹ́, ọ̀sà ẹgbẹ́, owó ìtàn lápò wọjọwọjọ, owó ò ní tán lọ yín o, owó ò ní tán lápò yín o. Gbogbo ibi tẹ́ ẹ ti ń mú owó, owó ò ní tán bẹ́ẹ̀ o.
Ẹ yẹ máa bọ̀.
Owó yín ó máa pọ̀ sí ni, ọlá yín ó máa pọ̀ sí ni o.
Casement lélẹ̀.
Ipa yóò ní ká.
Ọ̀gá alálò mílíọ̀nù dà. Ta ló ṣe? Sẹ́yìn lẹ ṣe. Ọ̀gá àgbà alálò mílíọ̀nù rèé. Àwọn ni wọ́n ṣiṣẹ́ ọwọ́ bí. Àwọn náà ṣàlù mílíọ̀nù lè. So ara àwọn kiri wa náà ni wọ́n. Wọ́n gbìyànjú. Wọ́n àti gbé gíláàsì bí sí ni.
Bẹ́ẹ̀ni sà, torí POP kan bá cement bàjẹ́ ní sà.
Torí POP.
Bẹ́ẹ̀ni sà.
Suspended sí lábẹ́ ṣe. Wow. Wonderful. Muideen.
Yes.
Mo ṣe bóyá kó lè sọ̀rọ̀ pẹ́ ju báyìí lọ.
Ẹ ṣé o. Ah, mo dúpẹ́ lọ yín o. Ah, mo dúpẹ́, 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 dúpẹ́ o.
Ẹ máa padà wọ́n ta. Ẹ máa kú sẹ́fẹ̀ yẹn o. Iṣẹ́ yín mo gbọ́ fún yín o.
Ah, ọkàn yẹn ò balẹ̀ o.
Wọ́n bá ń gbé iṣẹ́ yìí. Ah, ah, ah. Ah, ah, ah.
Ah, ilé ò ní gbóná mọ́ yín o.
Ẹ máa ṣiṣẹ́ yín lọ. Ṣé ẹ ti parí ẹ̀ ni? Ẹ máa ṣiṣẹ́ yín lọ àdí lọ́wọ́. Ẹ yóò ṣiṣẹ́ wa. Ẹ máa ṣiṣẹ́ yín lọ. Muideen, Muideen rèé. Muideen kí ni ná?
Muideen aka nǹkan ò ní sẹ́mi yín.
Ṣé wọ́n ló fúnra ẹ lékè ni?
Ah, wọ́n gbé wá ni.
Ta ló gbé wá?
Ẹ̀mí mímọ́ ló gbé orúkọ yẹn wá.
Ta ló gbé wá?
Ẹ̀mí mímọ́ ló gbé orúkọ yẹn wá o.
Ọjọ́ wo ló gbé wá? Bó ló ti gbé wá?
Wọ́n kàn déédéé gbé wá náà ni.
Ẹ́
Ó dẹ́ kàn déédéé gbé wá náà ni.
Wọ́n kàn lè ṣe kí ni?
Wọ́n kàn déédéé gbé orúkọ gbé wá ni.
Wọ́n kàn déédéé gbé wá náà ni.
Ẹ̀mí mímọ́.
Nìwọ náà bá sọ̀rọ̀ ẹ dékè bẹ́ẹ̀.
Bó ṣe rí.
Kílẹ̀ mímọ́ tún gbé wá fún ọ báyìí? Wọ́n ti gbé nǹkan òní iṣẹ́ mi ẹ̀ wá.
Wọ́n ti gbé Mi?
Kí náà tún gbé wá? Ṣé ẹ̀mù náà tún gbé wá ni?
Àjà ìjẹ́mọ̀ ló ń gèlè lẹ́sẹ̀ o.
Kí ló pé?
Gbogbo ẹ̀yin aláàánú mi.
Kí ló pé ná?
Àjà ò ní jèlé yín lórí.
Àmín. Tó ń tó sọ sọ.
Àjà ìjẹ́mọ̀ ló ń gèlè lẹ́sẹ̀ o.
Àjà wá wá. Àjàyí jìm. Àjàyí ṣe kí ni?
Àjà kì í jèmọ́ ló ń gèlè lẹ́sẹ̀ o.
Ṣé Àjàyí jìn àbí Àjàyí?
Àjà kì í jèmọ́ olóńgèlè lẹ́sẹ̀.
Àjà kì í jìn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, àjà ò ní jèlé yín lórí o.
Muyideen, kí ló ń jẹ́ àjà? Kí ló ń jẹ́ ológìnní?
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Sílì ni à ń pè ní àjà.
Sílì náà ń pè ní àjà.
Bẹ́ẹ̀.
Kọjú báyìí kan máa wọlé ẹ báyìí. Ẹ ibi ni máa wò. Kí ló ń là ń pè lájà?
Sílì.
Sílì là ń pè ní àjà. Ok. Ẹ kí ló ń jẹ́ ológìní?
Ẹ olóńgìní, wọ́n ń pè ní, à ń pè ní mùsù.
Mùsù.
Àwọn olóyìnbó ń pè ní cat.
Ẹ ó máa ṣe yín ẹ. In fact, ẹnìkan gan ti supervise yín ta fẹ́ ṣe. A busy lọ́sẹ̀ yìí ni. Ṣé ń pa wá lóṣogbo láti Monday? Adé ní alẹ́ Tuesday. A wà ní program Wednesday. A wà ní program lánàá. Èní Friday nsìn àtúntò ṣe live lọ́dọ̀ Ìyá Ìbejì. So kò sí time, kò sí time. Ó máa lọ ṣe. Ẹnìkan ti sanwó eyín ẹ̀.
Ẹ ṣé gan o, ẹ ṣé o.
Ẹnìkan ti ṣe. Ó máa lọ ṣe. Ẹ̀yin tẹ̀ ní kó lọ ṣe yín, ó máa ṣe.
Eyín yín ò ní yọ o.
Wá ń bí. Ṣé àdúrà náà ni pé yín ò ní yọ?
Bẹ́ẹ̀ ni.
Ẹni tẹ́yìn bá ti wá yọ ńkọ́?
Olórí àdúrà ni ẹni téyín rẹ̀ bá yọ ò lè rí eyín jẹsẹ̀ ẹran.
Ẹ kí ló
Ọlá pé kèé ṣe yín kọ̀rọ̀ ẹ̀kẹ́ ni mo fi ń réyìn jẹsẹ̀ ẹran.
Ẹ.
Ẹ ọlá pé kèé ṣe yín kọ̀rọ̀ ẹ̀kẹ́ ni tí mo jẹ, mo jẹ ọlá pé kèé ṣe. Tó bá lọ jẹ́ wípé bí eyín iwájú yìí bó ṣe worn out, tó bá ṣe pé eyín kọ̀rọ̀ ẹ̀kẹ́ ni, ẹ̀hẹ́n, èèyàn ọba mọ̀ pé ẹ gbọ́, kéèké kọ́ ni kí ra mọ́. Iṣẹ́ ẹran ò lè ṣe é jẹ mọ́ tó bá ti lè jẹ́ eyín.
Iṣẹ́ ẹran ò ní ṣe é jẹ mọ́ tó bá jẹ́ yín kọ̀rọ̀.
Iwájú.
Torí pé ó jẹ́ yín iwájú.
Ní opportunity àti máa jẹ iṣẹ́ ẹran.
Òun sọ̀rọ̀ àjà òní jì kólóńgì ni ó.
Bẹ́ẹ̀ ni, àjà kì í jìn mọ́ olóńgìní lẹ́sẹ̀.
Kì í jì mọ́ olóńgìní lẹ́sẹ̀.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmì. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa lòun fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ àjọ gbàdúrà papọ̀, jẹ́ àjọ wá ojú Olúwa kí Ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jájọ gbàdúrà lé lórí. Kó o wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé tólóńgìní bá gorí àjà, tó bá gorí àjà, ẹ̀ sílé òní yẹ̀ mọ́ lẹ́sẹ̀.
Bó ṣe wà látijọ́ aláyé ti dáyé. Sílé ò lè yẹ̀ mọ́ sílé ọ̀yẹ̀.
Bóòní wọ́n sì mọ̀ síwà tólógìní jọ̀rẹ́ ni.
Ẹ látijọ́ aláyé ti dáyé làwọn bàbá wa ti máa sọ.
Pé àjà ò ní jìn mọ́ olóńgìní lẹ́sẹ̀.
pé àjà ò ní jìn mọ́ olóńgìní lẹ́sẹ̀.
Muyideen wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn, rìn lọ́wájú kò rìn lẹ́yìn.
All right, sir.
Káwọn èèyàn wo létí wọ́n ń kọ́ fún ọ.
All right, sir. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
Orí bó ṣe káwọ́ ẹ̀yìn.
Mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ ọ́ lóore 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 o. Ah! Orísun ayọ̀ yín ò ní gbẹ o.
Muyideen, iṣẹ́ wo là ń ṣe tá a fi pàdé ẹ̀?
Ẹ ṣé o, mo mọ̀ Ah!
Iṣẹ́ wo ló ń ṣe tá a fi pàdé ẹ̀?
Ẹ, bàbá wa nínú Olúwa, pásítọ̀.
Iṣẹ́ wo ló ń ṣe tá a fi pàdé ẹ̀?
Alàgbà.
Alàgbà, pásítọ̀.
Àgbàlá Gabriel. Àgbàlá Gabriel Foundation.
À ń gbọ́, à ń gbọ́.
Apostolic Church.
Ah. Wàhálà dé.
Ọkọ̀ arúgbó.
Àgbàlá Gabriel Foundation Church Apostle.
Wọ́n ń bọ̀ ní ojú ọ̀nà ní express níjọ́ náà lọ́hùn.
Níjọ́ náà lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Hàn.
Ìyẹn.
Fine boy.
À ń pè.
Mo bọ̀, mo bọ̀, wo fine boy. Ṣe é rí i pé Muyideen fine ju gbogbo yín lọ? Bá ń gbójú gbogbo wọn. Ṣé ẹ gbà? Ẹ ti gbà pé fine ju yín lọ. Bébí.
À ń pe ojú ọ̀nà kan ní onípẹ́pẹ́yẹ ní Sawmill. Ojú ọ̀nà yẹn ni bàbá wa nínú Olúwa, Alàgbà Gabriel,
Alàgbà Gabriel.
ni wọ́n ti rí mi ní ọ̀sán ọjọ́ náà. Á èmi kó ká chajà lọ́wọ́ inú orí títì, orí express lójú títì náà láti máa tà níbi tí go slow bá ti wà. So go slow fẹ́rẹ́fẹ́ wà lọ́sàn-án náà.
Handsome guy. Muyideen wáyàwó.
So daddy bá pè mí, èmi rò pé wọ́n fẹ́ ra car charger ni.
Car charger.
Ah, irú èwo lẹ fẹ́, daddy?
Muyideen, polówó.
Ẹ̀yẹ́ wò.
Polówó náà.
Car charger, car charger, car charger.
Polówó dáadáa, polówó àwọn èèyàn fẹ́ ra
Car charger, car charger, car charger. Car charger.
Bó o ṣe máa ń pè é.
MP.
MP.
Car Bluetooth.
Eh?
Car Bluetooth.
Ẹ dúró, ẹ jẹ́ gbọ́. Ó yá, mò ń gbọ́, tó ń pè, tó ń pè, tó ń pè.
MP player, car Bluetooth, Car charger.
Muyideen fẹ́ polówó. Ó yá.
Car charger, earpiece, charger, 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 car charger, car Bluetooth, MP player. Bá a ṣe máa ń polówó ẹ̀ nínú go slow nìyẹn.
Muyideen, ó kẹ̀kan, ó kẹ̀kan, ó kẹ̀kan.
Okay, sir.
Ó kẹ̀kan.
Okay, car charger, car Bluetooth, MP player, earpiece, charger, car charger, Earpiece, charger.
Charger.
So bá a ṣe máa ń polówó ẹ̀ nínú go slow nìyẹn.
Inú hold up bá a ṣe máa ń polówó ẹ̀ nìyẹn. So daddy dẹ̀ rí mi nínú go slow ńjọ́ yẹn, wọ́n dẹ̀ pè mí with hope pé wọ́n fẹ́ ra car charger ni. Ìgbà tí mo máa súnmọ́ wọn, daddy bí mi ní èrè, wọ́n béèrè mi léèrè question pé ṣé màá wá sí church àwọn? Ìbéèrè tán bí mi yẹn, ó ṣó funny sí mi because ìrí tí wọ́n rí mi, ó yẹ kí wọ́n mọ̀ wípé ẹni tí ẹ̀mí òkùnkùn ń darí ẹ̀ ní mi ní moment tí wọ́n rí mi yẹn.
Ó ṣe bákan bákan.
So ìbéèrè tán wá béèrè pé ṣé màá lè wá sí chọ́ọ̀chì àwọn, èmi náà wá dá wọn lóhùn pé ìbéèrè ní ìdáhùn.
A ti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Muyideen.
Mo ní èmi tó jẹ́ pé màá ti mú ògógóró àti sìgá mi yó, ẹni kí n wá sí church, ṣó possible ṣá?
Èrò pọ̀ tí ń wẹ̀. Hey!
Ah, ok, tí n bá tiẹ̀ wá wá sí church yín o, ṣé ògógóró àti sìgá tí mo bá mu yẹn, ṣé kò ní máa rùn sí yín nínú church?
Ṣé kò ní máa
Ah, daddy ní kí n wà, pé ìyẹn ò kò ní mí ni pé kí n ṣáà wà. Ah, wọ́n wá bi mí léèrè, wọ́n ní ìyàwó ńkọ́ àtàwọn ọmọ? Mo ní ìyàwó? Ah, mo ní kò kí ló ń jẹ́ ìyàwó? Mo ní èmi ò ready ń pa ìyàwó débi pé bóyá mo fẹ́ bímọ gan. Mo ní èmi ò rí gbogbo ìyẹn rò. Mo lémi ò rí gbogbo ìyẹn rò. Mo ní stage tí mo wà yìí kò ń ṣe stage ìyàwó àti ọmọ rárá.
Kò ṣe stage ìyàwó.
Mo ní reason ni pé tí mo bá tiẹ̀ fẹ́ fẹ́yàwó àbí mo tiẹ̀ fẹ́ pé n tó tiẹ̀ ẹ̀kọ́ tí mo kọ́ látara ìyá mi gan kò jẹ́ kí n ní interest nínú pé mo fẹ́ fẹ́yàwó.
Muyideen, báyìí wá ń kọ́.
Daddy ní kí ni reason?
Mò ń bọ̀. Mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ok daddy, mo ń gbọ́ yín sà.
Ok daddy, mò ń gbọ́ yín sà.
Alright, sir. Ẹ ṣeun sà.
Báyìí wá ń kọ́, báyìí wá ń kọ́?
Ẹ, Ọlọ́run ti gba gbogbo ògo.
Ẹ́.
Ọlọ́run ti gba gbogbo ògo báyìí.
Ṣé ń gbọ́rọ̀ ẹnu Muyideen?
Ah.
Ó lọ́lọ́run ti gba gbogbo ògo báyìí.
Ṣebí èmi tí mò ń sọ pé mò ń mu ògógóró àti sìgá, oúnjẹ ẹ̀ṣẹ̀ dẹ̀ ni.
Hey!
Ẹnìkan ò dẹ̀ lè máa jẹ oúnjẹ ẹ̀ṣẹ̀ kó máa wà ní ìpéjọpọ̀ àwùjọ àwọn ènìyàn Ọlọ́run.
Hey!
Mo wá dúpẹ́ lẹ́ni pé mo ti ń wà ní ìpéjọpọ̀ àwùjọ àwọn ènìyàn Ọlọ́run báyìí 24/7. Ìpéjọpọ̀ àwùjọ àwọn ènìyàn Ọlọ́run ni mò ń wà. Even tí wọ́n máa ń sọ létí mi pé wọ́n ń gba àwẹ̀, wọ́n ń gba àwẹ̀.
Wọ́n ń gbàdúrà.
Mi ò Mo máa ń wò pé just like pé àwọn tán ni wọ́n ń gbà àwẹ̀ yẹn, mi máa ń wò pé wọ́n kàn ń fi ebi para wọn. Bọ́ èmi náà wá try àwẹ̀ yẹn.
Ẹ́?
Mo gbà ń jọ́ kínní, ìfun mi fẹ́ lọ́pọ̀, mo ṣáà gbé mọ́ra, mo ṣáà mú mọ́ra. Mo tún gbà ń jọ́ kejì, ìfun mi lọ ní ó lọ́pọ̀ ní 50%.
Ìjọ kẹta ń kọ́?
Nígbà tó wá di ìjọ́ kẹta, ìfun mi lọ́pọ̀ ní 20%. Ìjọ́ kẹrin, títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àwẹ̀ yẹn ó ti di ojoojúmọ́.
Ó ti dojoojúmọ́.
Ó ti di permanent.
Ó ti di ojoojúmọ́.
Ó ti di permanent. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because mi ò tiẹ̀ believe pé bóyá mo tiẹ̀ wà nú ènìyàn tó tiẹ̀ lè máa gbà àwẹ̀. Mo kọ́kọ́ dúpẹ́ yẹn. Ọpẹ́ alákọ̀ọ́kọ́ nìyẹn. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì ni pé oúnjẹ ẹ̀ṣẹ̀ tí mò ń jẹ, àtògógóró àti sìgá o, àti igbó àti gbogbo oúnjẹ ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ kí èèyàn rí ìjọba Ọlọ́run wọ̀.
Gbélé yẹn látọ̀kan báyìí.
Ọlọ́run gbà lẹ́nu mi, ẹ bá yín lọ́ọ̀ lógo.
Wàá máa bọ̀ báyìí, ẹ máa ra máa bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ gbé látọ̀kan bẹ́ẹ̀. Ó yá, mú ìdí ra máa bọ̀. Ẹ ra mi, àwọn máa bẹ́ sọ̀rọ̀, máa bí agbẹ́sẹ̀ ni. Ọkọ ìyàwó. Ah, mo ń bọ̀. Ọjọ́ tí Muyideen ó ṣe wedding, gbogbo àwọn ará diaspora náà máa wálé. Gbogbo ẹ̀yin ará Èkó pátá, ẹ wà Ìbàdàn.
Ọjọ́ tí Muyideen ó sì wedding rẹ̀ yóò la Ìbàdàn ìjà pé nǹkan ò ní sẹ̀mí yín fẹ́ ṣe wedding o, kó fẹ́ ṣe wedding o. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, àwa nígbàgbọ́ pé ìyàwó tiẹ̀ gẹ́gẹ́ ló máa fẹ́. Ayé Muyideen ti yí padà o. Ó yẹ káwa náà dẹ̀ rí bẹ́ẹ̀. Wojú ẹ̀, wo ara ẹ̀, wo bó ṣe ń sọ̀rọ̀. Ẹ bá wò dáadáa, èèyàn ò rí pé no, Muyideen tá a rí lójú títì kọ́ ìmọ̀. Ayé rẹ̀ ti yí padà, ìgbà rẹ̀ ti di ọ̀tun. Ó ń wà ní ìpéjọ àwọn ọmọ Ọlọ́run lójoojúmọ́. Kò sẹ́ńtọ́lọ́run lè yí ayé ẹ̀ padà. Ẹ̀yin abiyamọ kan tẹ́ ẹ ti sọ̀rọ̀ ètí nù lórí àwọn ọmọ yín, kò sí ntọ́lọ́run ò lè ṣe. Lọ́gán Ọlọ́run máa ń dé, yóò dẹ̀ yí ayé padà, yóò dẹ̀ yí àyànmọ́ padà, yóò dẹ̀ sọ ìgbà di ọ̀tun, yóò dẹ̀ sọ ayé èèyàn dire. Ọlọ́run tó ṣe fún Muyideen, ó lè ṣe fún wọn náà. Olùfẹ́, lè ṣe fún wọn náà. Tìkìdá kò fi ayé ẹ fún, fi ìgbà rẹ fún Jésù. Jẹ́ Jésù à ń dùn ẹ, wàá mọ̀ pé Jésù dùn. Muyideen, ṣẹ́nu rẹ dùn báyìí?
Inú mi dùn, ayọ̀ mi kún.
Ibẹ̀ náà yẹn ti gbé wa má bọ̀. Ẹjẹ́ àtúndéwájú bẹ̀rẹ̀ iṣẹ́ tó ń ṣe bẹ̀rẹ̀ lágbára. Wọ́n ti rẹ́lẹ̀ ìtàn tinú tìta. Artwork ni wọ́n ń ṣe lọ́wọ́. Artwork ẹ̀ ó ní wọ́n ń ṣe lọ́wọ́. Artwork ẹ̀ ó ní wọ́n ń ṣe lọ́wọ́, to the glory of God. Artwork ẹ̀ ni wọ́n ń ṣe lọ́wọ́. Ẹ mọ̀ pé iṣẹ́ o, iṣẹ́ yìí ó lágbára gan o. Iṣẹ́ yìí ó lékè nǹka gan o. Muyideen, ṣo like lè?
Pattern tí wọ́n ṣe.
Ó like pattern tí wọ́n ṣe.
Is a very special.
Mo ti mọ ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ yín ti mọ̀ ẹ̀. Kí ló pé is a very kíni?
It's a very special pattern.
Is a very
It's a very special pattern.
Jádúró báyìí.
Wọ́n máa ṣe pattern yìí ni. This is customized.
This is kíni?
This is customized house.
Eh?
This is customized building.
This is what?
This is customized building.
Customized what?
Customized building.
Muyideen ní this is customized building. Ó mà gbé èbó, èbó rẹ̀ gan sá púrápúrá, èbó rẹ̀ sá nọ́mà. Muyideen lóyìnbó, ó mọ́ ní nǹkan ò ní sẹ̀mí àwọn èèyàn. Gbà mo bí Muyideen pé bó ló ṣe gbọ́ nǹkan ò ní sẹ̀mí, ó ní wọ́n gbé wá ni. Ta ló gbé wá? Ó lẹ́mìí mímọ́ ni, àbí ta ló gbé wá?
Ẹ̀mí mímọ́ ló gbé wá.
Sábẹ́ bíríìjì wọ́n ti gbé wá, àbí bíi kátajà, àbí bá ò débi?
Inú afẹ́fẹ́ ni o.
Ẹ́?
Inú afẹ́fẹ́ ló ti wá náà ti gbé wá.
Inú afẹ́fẹ́?
Wọ́n kàn gbé wá.
Sínú afẹ́fẹ́ níbí, ṣiṣẹ́ lábẹ́ bíríìjì àbí bo?
Ẹ kò síbi táfẹ́fẹ́ òkè fẹ́ dé. Afẹ́fẹ́ yẹn kàn wá ń jọ yẹn.
Ó kàn wá ń jọ yẹn náà ni. Tó rántí tó ń ṣe lọ́wọ́ lọ́jọ́ yẹn?
Ah, ìjọ yẹn.
Muyideen, mo fẹ́ bi ọ́ léèrè béèrè kan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tó bá ń ṣe nǹkan tó ti wà addicted mọ́ kinní yẹn, tó ń ṣe é, àti fi kinní yẹn lẹ̀ máa ń le gan.
Bẹ́ẹ̀ni.
Báwo ló ṣe rí lára ẹ tó bá jókòó, tó bá jẹun tán, tó kì í ronú sìgá, ògógóró, gbogbo ẹ̀, ṣó kì í ronú ẹ̀ ni? Jáwọn èèyàn gbọ́, ṣó kì í ronú ẹ̀ ni?
Ẹ ṣé púpọ̀ gan-an.
Ẹ ṣé púpọ̀ gan ẹ̀yin náà.
Alright, Ọlọ́run á máa sọ agbára yín dọ̀tun.
Ẹ̀yin náà ẹ ṣé púpọ̀. Ọlọ́run ṣagbára tí yín náà dọ̀tun.
Ṣe rí, nítòótọ́ àti lódodo, kò rọrùn láti fi oúnjẹ èṣù sílẹ̀.
Ẹ́.
Kò rọrùn láti fi oúnjẹ èṣù sílẹ̀.
Ó ní ò rọrùn láti fi oúnjẹ èṣù sílẹ̀. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu bọ̀dá yìí.
Ẹnikẹ́ni tó bá fi oúnjẹ èṣù sílẹ̀ nínú ayé tá a wà yìí, ó rí àánú gbà ni. Mo dúpẹ́ pé Ọlọ́run kà mí mọ́ ara àwọn tó rí àánú gbà nínú gbogbo àwọn tó ń jẹ oúnjẹ èṣù nínú ayé.
Nígbọ́.
Bẹ́ẹ̀ ni, nínú gbogbo àwọn tó ń jẹ oúnjẹ ẹ̀ṣẹ̀.
Tó ń jẹ oúnjẹ èṣù, tó ń jẹ oúnjẹ ẹ̀ṣẹ̀.
Èṣù, tó ń jẹ oúnjẹ èṣù, tó ń jẹ oúnjẹ ẹ̀ṣẹ̀ nínú ayé, mo dúpẹ́ pé Ọlọ́run fàánú gba èmi. Ọlọ́run fàánú gba èmi kúrò nínú wọn. Mo dúpẹ́ fọlọ́run. Kò rọrùn láti fi oúnjẹ èṣù sílẹ̀.
Bẹ̀tílẹ̀ kọ̀ọ̀kan tó bá jókòó, ṣó máa ń rò ó?
Ẹlẹ́kọ̀ọ̀kan.
Má parọ́ o.
Alákọ̀ọ́kọ́ ni pé kò sí gbogbo ẹ̀dá tó bá ń fa sìgá láyé, tó bá jẹun tán, tó bá jẹ oúnjẹ tán, even kó mu omi lásán, the next thing tí ọ̀nà ọ̀fun ẹ̀ máa béèrè fún ni sìgá.
Ok, oní kò sí gbogbo ẹni tún sọ, tún sọ, tún sọ.
Kò sí gbogbo ẹ̀dákẹ́dá náà tó wà nínú ayé tá a wà yìí tó bá ń mu sìgá, tó ń fa sìgá, tó bá jẹ oúnjẹ tán báyìí, sìgá ló kù tó máa tí ọ̀nà ọ̀fun ẹ̀ máa béèrè fún. The next thing, sìgá ni.
Sìgá ló kù tí ọkàn.
Kó even Kó mu omi báyìí, kó mu omi tán, sìgá ní the next thing tí ọ̀nà fún ẹ máa béèrè fún. Ṣùgbọ́n kí ni nǹkan tí mo experience? Tí mo bá ti jẹun tán, tí ọ̀nà fún mi bá ti ń béèrè fún sìgá yẹn, màá wá ra ẹ̀pà.
Tí ọ̀nà fún ẹ bá ti ń béèrè fún sìgá yẹn?
Màá wá ra ẹ̀pà.
Ṣé bí náà ló ti ń rẹ̀pà?
Tàbí kí n ra peanut.
Ẹ gbọ́, Ó ń rẹ̀pà.
Peanut.
Ó ń rẹ̀pà.
Peanut yẹn. Peanut yẹn, àwọn kan ń pè ní burger, peanut burger, peanut burger. Peanut yẹn, ó máa ń ní ẹ̀pà nínú, ó máa ń fi flour mold ẹ̀.
Kí ni iṣẹ́ tí yẹn ń ṣe?
Mọ́ ẹ̀pà òun náà, instead tí màá fi wá fa sìgá lérí oúnjẹ yẹn, kí ní peanut yẹn ni màá mọ̀ wọ́n jẹ sẹ́nu.
Wà wá máa wọ́n peanut jẹ.
From there. From there, ọ̀nà fún mi ò ní béèrè fún sìgá yẹn mọ́.
Ó tún pàtẹ́wọ́ fúnra rẹ̀. Èèyàn sọ̀rọ̀ tó yẹn tún pàtẹ́wọ́ fún rẹ̀. This is Muideen. Muideen, ògo fún Ọlọ́run tọ́lọ́run ṣe láyé ẹ̀. A gbé Ọlọ́run ga. Ọlọ́run ló ṣe léyìí o, kì í ṣe èèyàn o. Ipá èèyàn ò lè ṣe o. Ọjọ́ tí mo ti bá a sọ̀rọ̀ ni mo ti mọ̀ pé Ọlọ́run lọ́wọ́ sí i. Ọjọ́ kejì tí mo ń padà bọ̀, tí mo tún rí i, tí mo ní ó yá wọlé, mo ní ó yá wọlé, kò ṣe mí ní kò ṣe méjì, ó dẹ̀ wọlé. Muyideen, nǹkan ò ní sẹ̀mí rẹ̀. Tábà wo Muyideen sí Muyideen gan tí ó ti fáìn jèmi gan lọ. Muyideen, ṣe ẹ wọ ọmọ látòkè délẹ̀? Muyideen, tọ́ọ̀n fáwọn èèyàn, tọ́ọ̀n báyìí pé èmi rèé ń bo, tọ́ọ̀n fáwọn èèyàn pé ń bo gbogbo ṣe tán. Ah, wàhálà dé. Ah. Ó yá, ṣàdúrà fáwọn èèyàn, kó dẹ̀ sọ̀rọ̀ kékeré, ṣàdúrà.
Nínú ayé, ẹ̀ ní mọ̀ nira.
Àmín Jésù.
Nínú ayé, ogun ayé ò ní borí yín.
Àmín Jésù.
Nínú ayé, ipá ọ̀tá ò ní borí yín.
Àmín Jésù.
Àti lọ àti bọ̀ yín kò ní bí ọmọ aráyé nínú.
Àmín Jésù. Irùngbọ̀n tí ó sì ń bẹ̀. Sọ̀rọ̀.
Àwọn áńgẹ́lì aláàánú, wọ́n máa ṣe yín lóore. Jésù Olúwa wa.
Àmín. Má bọ̀. God be the glory. Ó ní fún Ọlọ́run lókè ọ̀run pé súnmọ́ mi báyìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I can tell you boldly, níbi tí iṣẹ́ rẹ̀ ìdé, torí wọ́n ti a ti sanwó ilẹ̀kùn, gbogbo ilẹ̀kùn nulẹ̀, ilẹ̀kùn ìta, wọ́n ti sanwó ẹ̀. Ah, kí náà ti sanwó náà? Wọ́n ti rẹ́lé tán, wọ́n ti ṣe window ẹ́, tiles sì gbowó. Òun àti kíníkíní púpọ̀ suspended ló kù, suspended ló kù. So méjì ẹni mo lè sọ pé kù dẹ̀ ni wọ́n á paint ilé. To the glory of God, to the glory of God, as we are speaking, about 7.5, 7.6 ó ti lọ nípa orí ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí a gbìyànjú kó wà ní standard bó ṣe yẹ kó wà. Tí a bá máa ṣe nǹkan, á ṣe nǹkan. Tá a bá ní ṣe nǹkan, á ní ṣe nǹkan. And mo máa ń sọ fún ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ̀yin tẹ́jọ́ olólùfẹ́ wa, pé ẹ mọ̀ pé foundation ìbáyàn kọ́lé ní ẹ nínú estate wa. À ń ṣe ilé kan lọ́wọ́, aráàlú ìbò kan wọ́n ṣe ilé kan lọ́wọ́, àwa là ń ṣe, àwa là ń bá wọn ṣe. Oh my God, ó tẹ́ bá rí ilé yẹn, màá gbélé yẹn sórí live in the next a week or 2 weeks lágbára Ọlọ́run. Ẹ rí ilé yẹn. Ẹnìkan ń dáàdi ṣé Ìbàdàn lẹ tí ń báyàn kọ́lé? No, and we are going round Èkó, à ń bá wọn yẹn handle project Èkìtì káàkiri lábẹ́nú. Àgbé yẹn sórí live bẹ̀tẹ̀ máa parí tinú estate wa, yà máa gbé live. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń béèrè pé níbo ni camp church wa, camp church lẹ̀ ń wò yìí, ó lẹ̀ ń wò yìí, gbé látọ̀kan, ó lẹ̀ ń wò yìí. Oníṣẹ́ sì ń lọ ń bẹ̀ yẹn, gbogbo ìsàlẹ̀ yẹn, òun ló sì ń lọ ń bẹ̀, òun ló sì ń lọ ń bẹ̀. Bẹ́ẹ̀ tí ìyẹn ò kì í ṣe fún òní. To God be the glory. Ẹ̀yin wo lẹ fẹ́ gbóhùn Muyideen? Ẹ̀yin wo lẹ fẹ́ advise ẹ̀? Ẹ̀yin wo lẹ fẹ́ gbàdúrà fún? Ẹ̀yin wo lẹ fẹ́ sọ nǹkan kan fún? Ó wù yín kẹ́ ẹ gbọ́ voice ẹ̀ pé, "Ah, ọ̀gá Muyideen, lẹ kú iṣẹ́ o." Mo sọ fún yín pé inú camp ní ṣọ́ọ̀bù ẹ̀ máa wà.
Ilé ló ti fẹ́ yọrí yìí. Kí làwọn nǹkan tó máa nílò nílé? Chair á ṣe yọrí fún un. Abẹ́ bíríìjì láti mú un. Ọlọ́run kì í ṣàṣetì, aláṣeyọrí ni Ọlọ́run mi. Ọlọ́run ó ṣe parí ṣọ́ọ̀bù ẹ̀, adẹ́wà ń bẹ̀, adẹ́bẹ̀rẹ̀ iṣẹ́. Tó bá ti ṣí ṣọ́ọ̀bù fún báyìí, ìyàwó ló kù. Àbí kí ló kù?
Ìyàwó ló kù.
Ṣó fẹ́ marry, Muyideen?
Bẹ́ẹ̀ ni.
Sọ pé mi náà fẹ́ marry o.
Èmi náà fẹ́ marry o.
Muyideen ti sọ̀rọ̀, Muyideen sọ̀rọ̀ dáadáa, àwọn ìfẹ́ gbọ́ ẹ.
Èmi náà fẹ́ marry o.
Àwọn ògbọ́n tó sọ o.
Èmi náà fẹ́ marry o.
Can you say it in English?
I want to marry o.
Èbó rẹ̀ ń dídákun, tún sọ lẹ́ẹ̀kan sí, kí ló pé?
I want to marry o.
I want to marry o. Muyideen lóun náà máa marry o. Ó lóun náà máa marry. Dandan nìyẹn, dandan nìyẹn, dandan nìyẹn, dandan nìyẹn. Ó gbọ́dọ̀ marry nípa orí ọ̀fẹ́ Jésù. Adúpẹ́ fún Ọlọ́run tí Ọlọ́run ṣe. Gbàtàwọ̀ wà lóṣogbo, iṣẹ́ ń lọ lọ́wọ́ ń bì báyìí. So ẹ̀yin tẹ́ fẹ́ pè, ó yẹ máa pè báyìí. Ẹ fẹ́ gbóhùn rẹ̀, ẹ fẹ́ gbóhùn Muyideen, ẹ fẹ́ bá a sọ̀rọ̀ kan, ẹ fẹ́ advise ẹ, ẹ fẹ́ pray fún, ẹ fẹ́ sọ nǹkan kan fún wọn, ẹ lè pè báyìí láti bá Mr. Muyideen sọ̀rọ̀. Láìpẹ́ láì jìnnà, ṣọ́ọ̀bù wọn náà yóò dúró. Muyideen sì wà lábẹ́ ìdarí, ó sì wà lábẹ́ ìṣàkóso. Kò dá jáde láti bí ìdébẹ̀ yẹn rí, àbí tí ó dá jáde rí?
Mi ò dá jáde mọ́ o.
Ẹ́?
Mi ò dá jáde mọ́.
Kí ló tó dá jáde?
Ah,
Ẹ́?
Kárìkà pọ̀ ló kù báyìí.
Kí ló kù báyìí? Kárìnká pọ̀.
Pọ̀ ló kù báyìí.
Kárìnká pọ̀ enterprises.
Mi ò lè dárìn láàrin ìgboro mọ́ o.
Irọ́ ìyẹn tí ẹ̀kọ́ mò ń sọ pé nọ́mà kó jáde nínú mission church pé kó wá ló fẹ́ dólúwo ń bẹ̀ wọ́n.
No, rárá o.
Kí ló dé?
Mi ì lọ fáàmọ́ o.
Ó lọ fáàmọ́. Ọ̀rọ̀ bọ̀dá yìí ti sú mi. Ó lóun ò lọ fáàmọ́ o. Ó lóun ò lọ fáàmọ́. Wàá lọ fáà lórúkọ Jésù. Wàá rìn jìnnà nínú ayé. Olúwa yóò túbọ̀ gbé yín ga. So if you want to call in, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní pè gan, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní pè gan. So you're willing to call in, ẹ máa pè sórí 07054900751, 07054900751. Àti tiles àti suspended ceiling méjèèjì. Ẹ láì pé kí lẹ fún mi fún suspended ceiling? Four kí n ná 400, four, is it 415? Ohun tí tiler náà dẹ̀ fún wa about 600,000. Àti tiles àti ceiling, that's about 1 million plus. Then àwọn iṣẹ́ inú rẹ̀, àwọn wáyà election tó máa lọ ra nǹkan kan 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 bẹ́yẹn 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 bẹ́yẹn. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nígbà tí ilé ìbá máa yanjú pátápátá pátápátá pátá, tó máa kùn, tó máa yanjú, tí ó ṣe wọ̀, tí ó ṣe jókòó sínú ẹ̀, tí ó ṣe dúró sínú ẹ̀ dáadáa, mẹ́wàá mẹ́wàá máa parí sórí ẹ̀. 10 ó máa parí sórí ẹ̀, 10 a.m. nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, because as at the moment about 7.56 ó ti lọ lórí ẹ̀. So tá a bá ń sọ̀rọ̀ tiles, suspended ceiling, then tá à ń sọ̀rọ̀ àwọn accessories bíi àwọn toilet jókòó, àwọn iná tó yẹ kán kó síbẹ̀, ẹ̀hẹ́n, kí ló tún kò, painting, àtẹ̀tí sọ̀rọ̀ plasma, àga irọ́, ẹ̀hẹ́n, àwọn nǹkan tó yẹ kán, àwọn toilet jókòó, shower, nǹkan kan. So wọ́n dẹ̀ máa fa omi fún wọn láti inú camp. Ó yá, ẹ máa pò ó lé, àwọn yẹn tí ń pò wọlé, àwọn tó fẹ́ gbóhùn Muyideen. Hello, hello, ẹ káàsán, ẹbí, ẹ kálẹ́. Yes sir, yes sir. Sórí ètò lẹ́wà.
Orí ètò wọn wà.
Ẹ̀hẹ́n.
Ọ̀kà ń gbọ́ yín.
Ẹ ṣe mà, wọ́n kí wọ́n bẹ̀ yẹn lọ́wọ́.
Ẹ ṣé o, ẹ ṣé o. God bless you. Hello, à ń gbọ́ yín, à ń gbọ́ yín mà.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Jésù.
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni.
À ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ẹ ṣé, Olúwa ṣeun.
Hello ma, hello ma. Yes ma, hello ma, mo ń gbọ́ ma.
Àmín, àmín, àmín.
Ẹ kálẹ́ ma, ẹ ra ma.
Àmín, Olúwa ṣeun.
Olúwa ṣeun. Àmín. Amen. 07054900751, 07054900751, 07054900751. Atúnmú artwork mọ́ àmọ́mọ́, òun náà tún jẹ́ kó tún ṣe dáadáa, òun náà tún jẹ́ kó tún gbayì dáadáa. Ẹ̀rí ó tún jẹ́ kí iṣẹ́ yẹn nà lára rẹ̀ dáadáa nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Bí gbogbo nǹkan ṣe wọ́n, àtúnwá ti wà ní time tí epo Yes, kí náà sọ ń bẹ̀?
Ẹ kúrọ̀lẹ́ o. Àmì Jésù, àmì Jésù.
Hello, sir.
Ẹ ṣé gan o. Àmì Jésù.
Sórí ètò lẹ́wà. Come Sórí ètò lẹ́wà.
Àmì Jésù, àmì Jésù.
Ok, yes sir. Yes sir. Àmín, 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 àmín.
Ìgbà tí ẹ plan láti lọ sí Jerusalem, mo try láti yọjú sí, èmi ni mo wá gbà yẹn.
Sórí ètò lẹ́wà.
Mo ní mo máa
Sórí ètò lẹ́wà. Ó yẹ dẹ́yìn tó ń lọ lọ́wọ́, ẹ dá sí i. Yes sir.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n kí bàbá Muyideen.
Wọ́n ń gbọ́ yín sir.
Ok Sir, mo ń gbọ́ yín sir.
Hello, Mr. Muyideen.
Hello sir, mo ń gbọ́ yín sir. Ẹ kúrọ̀lẹ́ sir.
07054 900751.
Ẹ ṣé gan sir. Ẹ sir.
Hello. Ẹ káalẹ́ sir. So èmi lè ń bá sọ̀rọ̀ sir.
Ok, mo ti pè láàárọ̀ yìí tẹ́lẹ̀, mo ti send owó yẹn. Owó tí mo promise.
Fáwọn màmá yẹn. Ah, àwa ti ṣe, wọ́n ti lọ. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Nǹkan oníṣẹ́ mi yóò bàbá.
All right.
Amen.
Daddy, àmì, àmì Jésù. All right, baba.
I'm so happy for the transformation.
Ah, thank you so much, sir.
I will try my best. If I see somebody coming to Nigeria, I will send them. I will send 10 wristwatch of men.
Wọ́n làwọn máa send aago 10, aago báyìí 10.
Thank you so much, sir.
Táwọn bá rẹ ní láti Amẹ́ríkà.
Thank you so much, sir. God bless you, sir.
Dúró.
Nǹkan oníṣẹ́ mi yín náà. So I will try my best to send it across.
Ẹ ṣé, daddy. God bless sir. Ẹ ṣé sir. Thank you sir. Thank you sir.
Thank you, sir.
Hello. Wọ́n máa gbé kọ́ mẹ́yẹn 07054900751. Hello.
Hello, sir.
Hello, yes ma.
Ẹ kúrọ̀lẹ́, sir.
Pápápá ma.
Ẹ kúrọ̀lẹ́, ẹ Fine, ẹ jọ̀ọ́, mo fẹ́ pass information kan sí yín ní Facebook.
Yes ma.
Like ẹnìkan lórúkọ yín.
Okay, ma. A ti ń sọ fún gbogbo ènìyàn, a ti ń sọ fún gbogbo ènìyàn. Ẹ̀ẹ́mẹ́rin la fẹ́ sọ? A ti sọ sọ sọ, àní ẹ má fọ́ sọ̀wọ́ scam. Mi wẹ́ ńgbà téèyàn bá chat yẹ tó ń sọ pé "Beloved, and go and sow a seed," ọmọ inú oyún gan máa mọ̀ pé ilé scam ni. Ẹ one kẹ tẹ bá rí chat page ẹnìkan, ìbẹ́ click lórí page ẹ, wo followers ẹ. You check his followers. Àwa wà ní 322,000 followers. Ẹnìkan tó wá sí page lórúkọ wa tó ní 100 followers péré àbí 200 followers péré, tí ò tiẹ̀ wọ 1,000, yóò máa chat ẹ̀yin pé kẹ́ lọ ṣe nǹkan kan. Àwọn èèyàn ẹlòmíì, I don't know. Ẹ ò ní láti fall sọ̀wọ́ scam. Á dẹ̀ ti ń post ẹ̀, ẹ mọ́ fall sọ̀wọ́ scam o. Wọ́n ń lo picture wa o, kò ṣe wọ́n ń lo picture àwọn bàbá ní Olúwa náà tán tó jẹ́ bàbá fún wa, wọ́n ń lò ó, wọ́n ń lo tiwa náà. Èmi gbàgbọ́ pé ìbànújẹ́ máa dé bárù àwọn tó ń lò bẹ́ẹ̀. Tán bá jáwọ́, ẹ rí ẹ gbọ́kú wọn láìpẹ́, because èmi jókòó ńlé, àwọn kan ń lo picture mi. Ẹ wúrú nǹkan bẹ́ẹ̀, wọ́n á tún ní kó lọ chat àwọn WhatsApp. Mò ń sọ fún everybody yín pé nọ́mbà kan tá à ń lò ní WhatsApp, nọ́mbà kan, a lè má sọ pé nọ́mbà kan là ń lò, a lè má sọ pé 07054900751. Máa ń sọ fún wa, inú mi dẹ̀ dùn. Most àwọn èèyàn wa ní òkè òkun, àwọn scam yẹn ò rí wọn gbá, wọn kì í rí wọn gbá torí àwọn smart. Ọ̀pọ̀lọpọ̀ ará Nàìjíríà náà tó wẹ́ ó ń jìbìtì náà ni ó gbóń jìbìtì. Bẹ́ẹ̀ ni ó ń scam ni ó gbó ní scam. Báwo ló ṣe máa wọnú DM èèyàn, wàá wọnú Messenger? Mi tí chat Messenger ní ọdún yìí, ó ti kún, mi tí chat ń bẹ̀. So please don't fall into scam. Ẹ má fall, ẹ má, don't fall cheaply. Wọ́n máa béèrè owó lọ́wọ́ yín lórí Messenger, that's scam. Àgbàlá Gabriel ráyè yẹn. Hello màámi, ẹ káàsán mà. Yes ma, yes ma.
Yes ma, àwa náà ni ma, àwa náà ni ma. Thank you ma. It's 07054900751. Tí ẹ bá ti ṣe nọ́mbà yẹn, èmi kọ́. Tí ẹ bá ti ṣe nọ́mbà yẹn, kẹ́ ẹ má imagine ẹnìkan o, wọ́n chat ẹ̀, wọ́n ní ó send owó, ó wá send owó sí wọn tán, wọ́n wá block ẹ̀, ó wá ẹ̀ṣẹ̀ wá ní WhatsApp mi. Kóhùn tó send owó wáyé tí ò wá ní WhatsApp mi ẹ́, o ti send owó tán, wọ́n ti wá block ẹ lórí WhatsApp, ó wá ẹ̀ṣẹ̀ lọ wo nọ́mbà mi, ó ṣẹ̀ wá sẹ́yìn pé, "Ah, daddy, ìbẹ́yìn ni mò ń chat." Mo ní, "Ah, so that means pé o mọ nọ́mbà mi, o dẹ̀ ti send owó sí wrong people." Scam ni ó gba scam. God bless you so much. Ẹ má wọlé, kọ́ ń wọlé ń bẹ̀ yẹn, kọ́ ń wọlé ń bẹ̀ yẹn, mo fún wa, kọ́ ń wọlé ń bẹ̀ yẹn, ó ń wọlé, ó ń wọlé ń bẹ̀ yẹn. Ó yá, ó yá. Hello. Yes ma, ẹ kálẹ́ ma.
Sórí ètò lẹ́wà mà. À ń gbọ́ yín mà.
Wọ́n fẹ́ bá Muyideen
Wọ́n ń gbọ́ yín.
Ẹ kúrò lẹ́ mà, mo ń gbọ́ yín mà.
Nǹkan tí mo fẹ́ bá wọn sọ ni pé mo fẹ́ kí bàbá Muyideen kọ́ máa lọ fún Sunday school class. Kọ́ máa lọ sí Sunday school.
Ok, Sunday school class. Ok, ẹ ṣé gan mà.
Ó máa ń wà Sunday school Ó máa ń wà ńbẹ̀, ó ń wà Sunday school class.
Mo máa ń wà ńbẹ̀.
Bó lẹ́yìn ṣe wá ṣọ́ọ̀ṣì ní Sunday school. Hello, ẹ kálẹ́ mà, mummy. Yes ma, yes ma, yes, oríire ni ma, yes ma. Àmín. Muyideen, wọ́n níyàwó alálùbáríkà láìpẹ́.
Àmín Jésù.
Ẹ ṣé ma, thank you ma, yes ma, amen. Ah, ó ti re sórí ètò lẹ́wà, ó ṣàn re ni sórí ètò lẹ́wà mà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà. Hello ma, ẹ kálẹ́ ma. Yes ma.
Sórí ètò lẹ́wà sà.
À ń gbọ́ yín, mummy.
Ẹ káalẹ́ sà.
Pápápá máa, sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n wà ń bẹ̀. Ó yá.
Ẹ kúrò lẹ́ sà o.
Yes ma, ẹ ra ma.
Mo ń gbọ́ yín sà, ẹ kalẹ́ sà. Àmín Jésù, àmín Jésù.
Ẹ̀yin tí ẹ lẹ́ máa fún Muyideen ní chair, àwọn kan làwọn máa fún ní chair, àwọn kan làwọn máa fún ní electric.
Ẹ ṣé o. Sir.
No, wọn sọ wọn jẹjẹ. Ẹ̀yin wo lẹ fẹ́ fún Bọ́lá Muyideen ní chairs? Bóyá ẹ fẹ́ kọ́ máa bá wọn kó chairs sínú ilé, bóyá ẹ fẹ́ fún wọn ní set of pots, ẹ fẹ́ ṣàánú bọ̀dà Muyideen. Muyideen, ó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ó ní àgbà tán là ń ọjọ́ wo ló sọ?
Ẹ àgbàtàn là gbọ̀lẹ̀.
Ó ní àgbà tán là ń gbọ̀lẹ̀.
Ọ̀lẹ ni mí, ẹ gbà mí lágbàtàn ni. Mo fẹ́ kẹ́ ẹ̀sìn mi dé, àní kẹ́ ẹ̀sìn mi débi tẹ́rù ò ti ní bà mí. Ẹ ṣé o.
Kàràmọ́ rẹ ti pọ̀ jù. Hello daddy, ẹ kalẹ́ sà.
Ẹ jọ ẹ̀sìn mi débi tẹ́rù ò ti ní bà mí ni o.
Yes, sir. Yes, sir.
Ẹ dákun.
Yes sir, ẹ máa wo comment. Yes sir.
Mr. Muideen sọ̀rọ̀.
Ó yá.
Ok sir, mo ń gbọ́ yín sà. Ẹ sà.
Ẹ máa check comment now.
Ok sir.
Hello. Hello.
Ok sir.
Sórí ètò lẹ́wà mà.
Ok, pé mo máa gùdù ní ìránṣẹ́ Ọlọ́run.
Ó ti Ó ti bẹ̀rẹ̀ seminary already sir, ó ti bẹ̀rẹ̀ sir.
Kí daddy ò chíchì mi.
Bẹ́ẹ̀ ni, ó ti bẹ̀rẹ̀ already, bẹ́ẹ̀ ni sir. Thank you sir.
À ń gbọ́ yín mà.
Ẹ ra sir, yes sir.
Ẹ pọ̀ lẹ́ mà.
Àmín. Kí náà sọ ń bẹ̀ yẹn?
Orí ètò náà làwọn.
Àmín lórúkọ Jésù. Hello ma. Yes ma. Ta ló ń fẹ́ fẹ́ Muyideen?
Dominion.
If you want to marry him, ẹ lọ DM. Ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ fẹ́ Muyideen, ẹ lọ DM, ẹ máa lọ WhatsApp. Muyideen yóò chacha ló chacha. Hello, hello.
234 806 062 3137.
Hello? Hello, hello. Ẹ kúrọ̀ lẹ́mà. Pápá mà.
Olúwa ṣiṣẹ́ mà. Sórí ètò lẹ́wà mà.
Sórí ètò lẹ́wà.
07054900751.
Okay.
Èèyàn 6,000 ló jókòó tó ń wo program yìí lọ́wọ́.
ẹ kúrọ̀lẹ́ mà.
God bless you.
Yes ma. Àmì Jésù, àmì Jésù, àmì Jésù, àmì Jésù, àmì Jésù.
Àmì Jésù.
Àmì Jésù, àmì Jésù.
Olúwa ṣiṣẹ́ mà. Àmì Jésù.
Àmì Jésù, àmì Jésù.
God bless you. Ẹ ṣé mà.
God bless you ma. All right.
Hello. Sórí ètò lẹ́wà.
Hello, sir. Lẹ́wà, sir.
Ẹ kúrọ̀lẹ́. Hello, ń bí báyìí.
Ok sir.
Ẹ̀yin tẹ́ fẹ́ fún Bùrọ̀ Muyideen, Mr Muyideen ní chair, set of kitchen stove.
Ẹ bá dá sí ètò sir.
Ẹ̀yin tẹ́ ní TV méjì tẹ́ fẹ́ fún wọn lẹ́yọ̀kan, ẹ̀yin tẹ́ ní home theatre you wanna give, ẹ fẹ́ fún wọn bed, ẹ fẹ́ fún wọn nílọ̀rọ̀, ẹ fẹ́ fún wọn láṣọ.
Àmì Jésù.
Irú bọ̀dá yìí, ẹ̀yin téèyàn bá ṣe fún un kò gbé. Irú bọ̀dá yìí, ohun téèyàn bá ṣe fún wọn kò gbé. Ohun téèyàn bá ṣe fún wọn kò gbé.
Wọ́n gbọ́ yín, wọ́n gbọ́ yín, ìyá.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Àmì Jésù.
Mo ń gbọ́ yín sà. Ẹ ṣé gan sà o, ẹ ṣé gan sà, ẹ ṣé o, ẹ ṣé gan sà. All right sà. Okay sà, okay sà. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín sà.
Ẹ̀yin tẹ́ fẹ́ support, ó yẹ máa pè báyìí. Ẹ̀yin tẹ́ fẹ́ support sí tí ọkàn yín fẹ́ support, ó yá, account number ti wà pinned báyìí.
Hello, ṣé ètò lẹ́wà sà? Hello sir, ṣé ètò lẹ́wà sà? Ẹ kú ọ̀lẹ́ sà o, ṣé ètò lẹ́wà sà? À ń gbọ́ yín sà. Ok, wọ́n ń gbọ́ yín báyìí mà, wọ́n ń gbọ́ yín báyìí sà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ó yá, àti pin àkáǹtì. Ó yá, mò ń wo donation báyìí.
Àmì Jésù, ẹ ṣé gan sà. Àmì Jésù.
Mo ń wo donation báyìí. I'm looking at the donation right donations right now.
Gan sir.
God bless you.
Ok, àmì Jésù.
Ẹ máa rí àánú gbà ẹ́.
Àmì, àmì, àmì Jésù.
Two clothes.
Ẹ ṣé gan sà.
Two pairs of shoe.
Of suit.
Suit for him. Ẹ ṣé o.
Pair of shoe.
Hello sir, pair of shoe. Ẹnìkan ló ń fẹ́ kó shoe fún.
Ṣé gan
Hello, hello, ẹ ra sir, orí ètò lẹ́wà. Yes sir. Ok, wọ́n ń gbọ́ yín sir.
Ok sà. Ẹ kúrọ̀lẹ́ sà.
Hello ma, ṣé ètò lẹ́wà mà?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Àwọn ni wọ́n ń sọ̀rọ̀.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín sà. Ok sà. Ok sà. Ok sà. Ok sà. Àmì Jésù, àmì Jésù.
Àmín.
Àmì Jésù.
Àmín.
Hello ma, ṣé ètò lẹ́wà mà?
Àmín. Yes sir, yes sir. Ẹ jọ kílẹ̀ tó ṣú jù, torí ilẹ̀ tí ń ṣú níbí báyìí, kó tó di pélé yẹn ṣú ká tó máa tan ná.
Wọ́n gbọ́ yín báyìí
Ẹ̀yin tẹ́ fẹ́ donate, ẹ lè máa comment báyìí.
Mo ń gbọ́ yín mà. Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ̀yin ní kẹ́ máa comment báyìí.
Yes, ma.
Thank you for your word of advice. Ẹ̀yin tẹ́ fẹ́ comment, ilẹ̀ tí ń ṣú, ojú ọjọ́ tí ń ojú ọjọ́ tí ń dull báyìí, sódà ilẹ̀ ò ní ṣúwájú sí bí báyìí.
Ah, ẹ ṣé gan mà. Ẹ ṣé mà. Mà.
Ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, tọ́lọ́run tún ti ń lò, tọ́lọ́run dẹ̀ tún máa lò sí i.
Jésù, àmín
So ẹ máa comment, ẹ máa bá wọn comment wọn. Ẹ dẹ̀ lè máa send receipt in sórí WhatsApp.
Àmì Jésù.
So he still needs more of your of our support.
Okay, ma. Ẹ ṣé mà.
Wọ́n sì nílò
Ẹ ṣé mà.
àtìlẹ́yìn Ọlọ́run láyé wa. A máa rí àánú gbà, a máa rí àánú gbà, a máa rí àánú gbà.
Àmín Jésù. Àmì Jésù. Àmì Jésù.
Kí náà sì fẹ́ ṣe é sìn? Gbogbo iṣẹ́ ti parí, wọ́n ti rẹ́nu lé rẹ́ta.
Àmín lórúkọ Jésù. Àmín Jésù.
Wọ́n ti kó window, wọ́n ṣe burglary, ilẹ̀kùn ti wà ńlẹ̀, gbogbo ilẹ̀kùn nulẹ̀ àti sanwó ẹ̀, ilẹ̀kùn ti ta àti kitchen, everything pátápátá.
Ah, ẹ ṣé gan sà o. Ẹ ṣé gan ma.
Wọ́n ti run wọ́n ti run àwọn tó yẹ kán run.
Ẹ ṣé ma. All right, ma.
Nítorí wọ́n ṣe ń sìn ni pé wọ́n fẹ́ lẹ tiles.
Àmì Jésù. Àmì Jésù.
Wọ́n tó bẹ́ẹ̀ yẹn, wọ́n fẹ́ lẹ tiles, wọ́n fẹ́ ṣe suspended ceiling, then àwọn accessories, plumbing, àwọn accessories yẹn, èmi ní toilet, kíní kitchen, àwọn accessories yẹn wọ́n ti òun ló kù, suspended ceiling pẹ̀lú tiles, àwọn accessories yẹn, then kán paint ilé, ló bá tán, ló bá tán, ló bá tán. Then ibi tó máa kó ibi wardrobe. Ó ní àgbàtán là ń gbọ̀lẹ̀. Mo like ọ̀rọ̀ yẹn. Ó ní àgbàtán là ń gbọ̀lẹ̀, torí kò séèyàn, kò sí ẹnikẹ́ni, Ọlọ́run àti ẹ̀yin Tí Ọlọ́run lò fún Muyideen ní ara wẹ́ẹ̀bẹ̀ pé kò tí ì tán o, kí àwọn èèyàn jọ̀ọ́, kí wọ́n má fi ọ sílẹ̀, kí a jọ ṣe parí. Ó yá, ó yá, ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, dúpẹ́, dúpẹ́ o. Ẹ máa ráàánú gbà o, ẹ máa ráàánú gbà o. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. Oore tẹ́ ẹ ṣe fún mi, Ọlọ́run ọba mi san oore yẹn fún yín ní ọ̀pọ̀lọpọ̀, ní times 100.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́, mo mọ̀ lóore o.
Ó yá. Ó yá, ó yá.
Mo mọ̀ lóore o.
Ó yá.
Ẹ wá dákun, ẹ jọ̀ọ́ o, àgbàtàn láàgbọ̀lẹ́ o, gẹ́gẹ́ bí mo ṣe wí o. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ sìn mí débi tẹ́rù ò ti ní bà mí ni o.
Dúró bẹ́ẹ̀ yẹn, ẹnìkan ló máa fún wa ní 10 bag of cement, 10 bag of cement.
Ah, ẹ ṣé gan o, ẹ ṣé púpọ̀ o.
Orí WhatsApp náà ti chat mi, which is 10 bag of cement, which is fifty thousand naira.
Ẹ ṣé gan o, ẹ ṣé o. Ẹ ṣé o, ẹ ṣé gan o.
Thank you, sir.
Ẹ ṣé o.
Daddy, ẹ ṣé o.
Ọlá yóò máa ròkè o.
Ó yá, tún ọ̀rọ̀ yẹn sọ.
Ọlá yóò máa ròkè o. So gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní àgbàtàn làgbọ̀lẹ́ o. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ọ̀lẹ ni mí o. Mo fẹ́ kẹ́ ẹ gbà mí lágbàtàn ni o. Mo ẹ gbà mí lágbàtàn ni o. Ẹ sìn mí débi tẹ́rù ò ti ní bà mí. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, mo fẹ́ kẹ́ ẹ sìn mí débi tẹ́rù ò ti ní bà mí ni o. Ẹ jọ̀ọ́ o.
Ó tó. Donation ló kù, ẹ máa wo comment.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó tó. Donations ló kù, donations ló kù. Thank you for your word of advice. Tàbá tó fẹ́ advice wọn náà, we can still do more on WhatsApp. A lè send voice note, a play ẹ̀ fún. Ọlọ́run ti gbàkóso ayé Muyideen. Ah, láti London, wọ́n làwọn máa fún Muyideen ní mattress, which is foam. Wọ́n làwọn máa fún wọ́n ní máa fún yín ní mattress foam.
Ẹ ṣé o. Ah, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé gan o, ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ní dọ̀tí o.
God bless you. Ẹ ṣé o. Wọ́n làwọn máa fún foam àbí mattress. Ẹ ṣé, God bless you. WhatsApp lẹ́ni ẹ ti chat. God bless you.
Amen. Amen, ma. Amen, ma.
Chat ṣì ń wọlé. We are still expecting more chat, more WhatsApp message rather. 07054900751. Ẹ kí náà pé, kí náà pé? Ok, yes, sir. Then ẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá sí DM mi, tó ń DM mi sí wọn, tó ń WhatsApp mi pé ẹ kí wọ́n á kọ́lé fáwọn náà, kí wọ́n á ra mọ́tò fáwọn náà, ẹ àwọn gbọ́ pàgbàlá Gabriel ń ṣàánú, ẹ kí wọ́n á ra ṣe báyìí fáwọn, kí wọ́n á ra lẹ̀ fáwọn. Ṣé kò yí àwọn èèyàn ni? Ṣé kò yí àwọn èèyàn pé ẹnìkan nílò àánú, àwa rí ẹni yẹn amúwá, àwa ní orí ọ̀fẹ́ social media láti fi ẹni yẹn hàn? Bẹ́ẹ̀ àwa ṣe fi ẹni yẹn hàn, kí làwọn èèyàn ṣe? Àwọn èèyàn sì ṣùgbà rẹ̀, àwọn èèyàn dẹ̀ dìde. Ẹnìkan tẹ̀ chat mi, ẹ wò, ẹ wá kọ́lé fún mi, ṣùgbọ́n ṣé kò possible? Ṣèbó ṣó possible kẹ́ mọ́ gbìyànjú dá ẹ fẹ́ kẹ́sì kọ́lé fún un? Mo ti rẹ́rìn yóò pé kí ló ṣàwọn èèyàn iná wá ò fọ́ lójú òrọ̀ lápá. Number two, ó ní wọ́n kọ́lé fún ọkọ́ mọ́ gbòòrò ẹ fẹ́ ẹni tó ní pèníjà gan, tó lóun nílò help gan, wọ́n lò 300,000, 400,000. Èmi kọ́ ni màá ṣe é. Orí ọ̀fẹ́ tọ́lọ́run fún èmi. Listen to this, listen to this. Tó bá ti ju help 10,000, 20,000, tó bá ti ju àwọn orú help, tó bá ti ń lọ pé ó ní wọ́n fẹ́ lọ ṣe surgery, wọ́n fẹ́ ṣe kinní kan, ẹni yẹn sick, arúgbó yẹn, ilé rẹ̀ ti wó, tó bá ti dọ̀rọ̀ yẹn, orí afẹ́fẹ́ la máa gbé wá. Kò sí bá a ṣe fẹ́ ṣe. I have no power. Ṣé wo ni mò ń ṣe? I'm a man of God. Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́, Ọlọ́run dẹ̀ ràn mí lọ́wọ́. So fáǹfààní ẹ̀yin tẹ́ máa ń wá nísìn, gbogbo ẹ ti kún. Wo bá ń gbé síbi ìsàlẹ̀, ṣé wọ́n rí? Ṣé wọ́n rí?
Ẹ.
Sórí ètò lẹ́wà mà.
Ok.
Ẹ.
Ok.
Ẹ.
Wọ́n rí, wọ́n rí.
Ẹ pè padà mà.
Ṣé wọ́n rí dáadáa?
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n rí dáadáa o.
Wọ́n rí dáadáa.
Ṣé tí mo máa bá ṣe tán mà. God bless you, ma.
890.
8,000 920 chat, 8,920 chat, 8,920 chat.
920.
Meanwhile, ní alẹ́ àná, ó ti wọ 9,700. Gbogbo òru yẹn mi sùn, mò ń dáhùn message ni. Message wo ló wá pọ̀ jù? Ẹ wá ràn wá lọ́wọ́, Ẹ ràn wá náà lọ́wọ́. Mo jẹ gbèsè 2 million, mo jẹ gbèsè 5 million. Ah, tọ́mátì ẹ̀ ń rówó yẹn lẹ̀lẹ̀ yóò ti tán. Káàtì ẹ̀ lọ́wọ́ yẹn ń jábọ́ látọjọ́ ọ̀run yóò ti tán. Ẹ má jà máa ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ má jà àwọn tó ń send owó tán tí wọ́n ń send tọ́rọ́kọ́bọ̀ yìí náà. Ah, àánú làwọn náà rí gbà o. Àwọn náà ń ṣe nínú kòsíkòsí wọn ni. Ẹ bá ń tan náà yẹn o, torílẹ̀ tí ń sún bí báyìí. Wọ́n ti ń donate fún Muyideen.
Sórí ètò lẹ́wà mà.
Mo ti rí 20,000 bí báyìí pẹ̀lú owó cement 10 ẹ̀kan.
70,000, sir.
Ó jẹ́ ₦70,000.
Yes, sir.
Ó jẹ́ ₦70,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o.
Ó kárí bó ṣe dúpẹ́ yẹn.
Nǹkan ò ní sẹ́mi yín o.
Àmín. Mo ń bọ̀. Nígbà téèyàn, ìgbà téèyàn 8,000, nígbà téèyàn 8,000 bá gbé sókè, nígbà téèyàn 8,000 bá ń béèrè help lẹ́ẹ̀kan náà tí mi ìdẹ̀ jù báyìí lọ, Ọlọ́run ló lè ran gbogbo ayé lọ́wọ́. Mo sọ pé ẹnìkan ò lè dá ran gbogbo èèyàn lọ́wọ́, kò ṣeé ṣe. Hello.
Hello, sórí ètò lẹ́wà mà.
Ẹ kálẹ́, daddy. Yes sir.
À ń gbọ́ yín mà.
Yes daddy.
Hello, ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, daddy.
Yeah, ẹ bá mi kí pásítọ̀ ń kúṣẹ́. Then mo ní short message kan láti pass.
Yes sir.
Mo fẹ́ send tithe mi fún àwọn crew wọn tó ń tẹ̀lé wọn up and down.
Ẹ fẹ́ san ìdá mẹ́wàá yín fáwọn crew. Ẹ̀jẹ̀ ẹ̀ san sí ṣọ́ọ̀ṣì ni, àwa làwọ̀ àmọ́ bá ṣe ṣe.
And I will send it now. It's going to be 220,000. 220,000.
Yes sir. Yeah, hello sir, hello daddy wa. Mo ń bọ̀, mo ń bọ̀. Ìdá mẹ́wàá kì í crew ò lè gba ìdá mẹ́wàá o. Crew kì í.
Because àwọn crew yín ti ń
Ẹ no, ẹ no, ẹ má bínú sir, ẹ má bínú sir, ẹ má bínú sir. Ẹ lè fún wọn ní ẹ ọrẹ, but ìdá mẹ́wàá ò tọ́ sí crew o, kò tọ́ sí crew, kò ìdíra ilé Ọlọ́run ló ìdá mẹ́wàá. Àwa lè wá ṣe nínú ẹ̀, a lè pé ẹ kó gbogbo ìdá mẹ́wàá sílé mi kó ń jẹ́ lè bá a pọ̀ ni. Kì í ṣe pé ẹ kó fáwọn ọmọ lẹ́yìn pásítọ̀ kí n káwọn fi wọ̀ kán sóye yín. Daddy, ṣé ẹ má bí ṣe tí mo sọ yẹ yín mo pé ń tẹ́ ẹ fẹ́ lọ́kàn lẹ́ fẹ́ o, ṣùgbọ́n ẹ̀ ń sọ̀rọ̀ ìdá mẹ́wàá tó ẹ pé lóòótọ́ ìdá mẹ́wàá kò tọ́ sí àwọn crew o. Ṣé ó yé daddy báyìí? Hello sir, hello. Ṣó yé daddy? Ṣó ṣe tí mo sọ ṣó yé yín?
Hello.
Ah, hello, network. Ah, kì í ṣerú time ló yẹ lọ jàre. Hello.
All right, mo wà pẹ̀lú
Ẹ tẹ bá sọ pé òkè bá ń fún wọn normal, mo ní yes sir, yes sir. Mo ní tẹ bá ní ká fún wọn lówó, ìbá jẹ́ 1 million á fún wọn, but tithe kọ́ o, ìdá mẹ́wàá kọ́ o.
Yeah, mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín.
Ah, no.
I will do the needful as soon as possible.
Ẹ thank you sir. Tó bá ti gbọ́ nísìn eight eight.
Hello.
The way, when I watched your program yesterday or day before yesterday, wọ́n wà lóṣogbo.
Wọ́n wà lóṣogbo, bẹ́ẹ̀ ni.
Àwọn other people are benefiting that.
Wọ́n bẹ, exactly sir, exactly sir, exactly sir. Afẹ́fẹ́ ń gbọ́n tí mò ń sọ, àwọn èèyàn gbọ́ ọgbọ́n tí mò ń sọ yìí. Àwọn èèyàn náà máa sọ báyìí pé ìdá mẹ́wàá, ìdá mẹ́wàá tí Olúwa ní tí bẹ́ẹ̀ nínú ìdá mẹ́wàá làwa ti ń ṣe é fún wọn. Nínú ìdá mẹ́wàá nínú ọrẹ ni àwa ti ń ṣóye yín daddy, ṣòye yín daddy. Tẹ́ ẹ bá ṣe náà, àá ṣe nú ẹ̀ fún wọn. Kì wá ṣe pé àwa kó gbogbo ìdá mẹ́wàá lé kiri lọ́wọ́. Àbí ẹ̀yin náà gba gbogbo ìdá mẹ́wàá? Ẹ
Ẹ̀mí wo gbé o.
Ẹ̀mí yóò gbé. Hello daddy, ẹ ṣé sir. Sir, yes sir, yes sir. Thank you sir, thank you sir, thank you for that words. Ẹ ṣé sir, thank you sir, thank you sir, thank you sir. Wọ́n ti rántí yín. Yes sir, wọ́n rántí yín pé wọ́n lájọ lọ Òṣogbo, pé àwọn dẹ̀ rí pé àwọn èèyàn benefit, pé ẹ̀yin ò dẹ̀ tí benefit. 20,000 kan náà ti wà níbí báyìí, ó yá, ẹ bá ń ṣì pọ̀.
Ó jẹ́ 90,000, sir.
Ẹ́?
90,000, sir.
90 ₦90,000.
Thousand naira. Yes, sir.
Ẹ ṣé o, ẹ ṣé, mo dúpẹ́ o, mo mọ̀ lóore o. Nǹkan ò ní sẹ́mi yín o.
Àbí ẹjẹ́ ń bẹ̀yìn tẹ̀ ń wà léèrè, ṣé kán kó ìdá mẹ́wàá fún crew?
Tithe, ìdá mẹ́wàá.
Kò ṣeé ṣe o.
Ọ̀ya, ẹ bá ń wo comment, bá ń wo comment tiẹ̀.
Kò ṣeé ṣe.
Bá ń wò ó.
Aláàánú ń bọ̀ lọ́dọ̀.
Mú náà mú kọ́ tí ẹ fẹ́ béèrè. Ṣe mọ̀ aláwọn bàbá bàbá online, ẹ aláwọn bàbá lóòótọ́, ẹ wọ́n pe kíní kan ní ọmọ Léfì, ọmọ Léfì ẹ ń ṣe ń di pẹpẹ, yóò jẹ́ ń di pẹpẹ.
Hello, sórí ètò lẹ́wà.
Bẹ̀ ìdá mẹ́wàá yẹn yóò wá sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run, òní yóò wá mọ bí bí ó ṣe lọ.
Sórí ètò lẹ́wà mà.
Nigeria 234
Sórí ètò lẹ́wà
Ẹ sì ti gbà, ẹ ti gbà mí òró.
72.
Àbí èwo ló gbà mí òró nu yín? Ẹ à ẹ wà gbàdá mẹ́wàá, ẹ gbà tithe.
Ẹni wo gbé.
Hello, ẹ káalẹ́ mà. Yes ma, yes ma. Amen. Oh.
Tọ́lọ́run ti transform bọ̀dá Múyì.